Ẹ káàbọ̀ gbogbo ẹ̀yin aráalé, a kí yín káàbọ̀ sí abala tí a fi ń kásẹ̀ ètò nílẹ̀, òun náà ní abala bó ṣe ń lọ. Gẹ́gẹ́ bí a ti sọ ṣáájú níbẹ̀rẹ̀ ètò, lábala bó ṣe ń lọ, òun láti máa bá àlejò wa pàdé nínú ìjíròrò fún tòní. Àlejò wa sì ti wà níkàlẹ̀ pẹ̀lú wa nínú yàrá agbára. Àlejò wa fún tòní, olóṣèlú ni wọ́n, ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n, bẹ́ẹ̀ ni wọ́n jẹ́ ẹni tí ó nífọ̀n tó lè kánná nínú ètò òṣèlú, pàápàá ní ìwọ̀ oòrùn ti ìpínlẹ̀ Ondo níbí. Orúkọ àlejò wa ni Ọlọ́lá Owólabí Raphael, tí gbogbo àwọn olóṣèlú mọ̀ sí ààrẹ. Ọmọ ààrẹ lẹ́yìn náà báyìí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ṣeun, lágbára tọlọ́run, iléeṣẹ́ Kaftan TV ẹ ó máa tẹ̀síwájú.
Ẹ ṣeun.
Torí àríṣẹ́ ribiribi tí ẹ̀ ń ṣe, àwa náà ń wò ó.
Ẹ ṣeun.
Lágbára tọlọ́run, ẹ ó máa tẹ̀síwájú.
Ẹ ṣeun. Ẹ̀yin aráalé, ní tí a fẹ́ pẹ̀kẹ́lù ní ti èní, ọ̀rọ̀ nípa òṣèlú orílẹ̀-èdè Nàìjíríà ni o. Bẹ́ẹ̀ ni, kò sì sí ẹni tí ò kàn, bóyá òṣìṣẹ́ ìjọba ni ọ́, bóyá ìwọ jẹ́ oníṣẹ́ aládàáni, bóyá olórí ẹlẹ́sìn ni ọ́, tàbí o jẹ́ ọmọléèwé, àyìn bàbá àti ìyá nílé àti àwọn ọmọ aládùúgbò àti ọ̀rẹ́ àti ojúlùmọ̀, gbogbo wa ní ọ̀rọ̀ ètò òṣèlú orílẹ̀-èdè kàn. Bẹ́ẹ̀ ni, ohun tí a fẹ́ ṣe àgbéyẹ̀wò rẹ̀ ní òwúrọ̀ yìí, ó ní ṣe pẹ̀lú ẹgbẹ́ òṣèlú ní orílẹ̀-èdè Nàìjíríà. Gbogbo ènìyàn ló ti ń wo bí ìjàgùdù ṣe ń lọ láwùjọ àwọn ẹgbẹ́ òṣèlú, tí àwọn ẹgbẹ́ kan sì ń sọ wípé ó ṣeé ṣe kí orílẹ̀-èdè yìí kó di orílẹ̀-èdè ẹlẹ́gbẹ́ òṣèlú kan ṣoṣo. Kókó ọ̀rọ̀ náà ni pé ṣé ó ṣeé ṣe kí orílẹ̀-èdè Nàìjíríà kí ó di orílẹ̀-èdè ẹlẹ́gbẹ́ òṣèlú kan? Àlejò wa, ààrẹ, ọmọ ààrẹ, gbogbo aráàlú ló ń fẹ̀sùn kan ààrẹ, ọmọ ààrẹ ló wá wà níjókòó yìí.
Ẹ ṣé.
Ṣé ààrẹ tí ó fẹ́ sọ orílẹ̀-èdè yìí di orílẹ̀-èdè ẹlẹ́gbẹ́ òṣèlú kan ni?
Ẹ ṣé olóòtú. Mo dúpẹ́ lọ́wọ́ yín fún ìbéèrè ńlá bàǹtìbàǹtì tẹ́ ẹ béèrè. Ní orílẹ̀-èdè Nàìjíríà, èmi gbàgbọ́ gẹ́gẹ́ bí ìwòye tèmi pé kò ṣeé ṣe kí orílẹ̀-èdè di orílẹ̀-èdè ẹgbẹ́ kan ṣoṣo. Kò ṣeé ṣe, àtorí a ní àwọn ohun tí a lè fi ṣe àpẹẹrẹ. Tí a bá wò ó ní ìgbà tí àwọn ẹgbẹ́ olóṣèlú PDP tó ń ṣèjọba lórílẹ̀-èdè, a rí gbà tí orílẹ̀-èdè tí PDP ti ń control ìpínlẹ̀ tó ń lọ sí 28 ní ìgbà náà. A ò kí ń gbà náà pé bóyá orílẹ̀-èdè fẹ́ di ẹlẹ́gbẹ́ kan ṣoṣo. Tí a bá dẹ̀ wá wo àkókò tá a wà yìí ní ti ẹgbẹ́ APC, pẹ̀lú ohun tó wà ńlẹ̀, APC wọ́n ń darí ìpínlẹ̀ 22 nínú 36. 22 òní ẹgbẹ́ APC tá à ń darí lọ́wọ́lọ́wọ́. Ẹgbẹ́ PDP náà, àwọn náà ń darí ìpínlẹ̀ bíi 13 àtàwọn ẹgbẹ́ kọ̀ọ̀kan tó kù náà. Tá a bá wá wò ó pé bóyá orílẹ̀-èdè wa lè di ẹlẹ́gbẹ́ kan, kò lè ṣeé ṣe, olóòtú.
Ẹ bá bá wo àlàkalẹ̀ òfin orílẹ̀-èdè yìí, ǹjẹ́ òfin orílẹ̀-èdè yìí fààyè gba kí orílẹ̀-èdè yìí di ẹlẹ́gbẹ́ òṣèlú kan?
Ẹ ṣé. Nínú ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà, kò sí ààyè ẹ̀ ìpé bóyá orílẹ̀-èdè ìpé à ń gbìyànjú láti di ẹgbẹ́ kan ṣoṣo. Tó bá ti lọ gbìyànjú tí orílẹ̀-èdè lọ di ẹgbẹ́ kan ṣoṣo, ẹ ní bínú pé màá ṣe lè lédè Gẹ̀ẹ́sì, a ò practice democracy mọ́.
Ìyẹn ni pé a ṣe ìjọba tara wa.
A ṣèjọba tara wa mọ́, torí pé nígbà tó bá ti lọ di tẹnìkan ṣoṣo, kò ní sí ìtẹ̀síwájú gan ò ní dé, torí oníkálukú á máa ṣe bó ṣe wù ú ni. Ìdí nìyí táwa fi gbàgbọ́ bẹ́ẹ̀ pé kò tiẹ̀ lè ṣẹlẹ̀ àti wípé kò sí nínú ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà.
Ààrẹ, ọmọ ààrẹ, kí ló wáá dé tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti ọ̀pọ̀lọpọ̀ àwọn alẹ́nulọ́rọ̀ tí wọ́n fi wá ń sọ wípé ẹgbẹ́ APC àti ààrẹ ó fẹ́ sọ orílẹ̀-èdè di ẹgbẹ́ olóṣèlú kan?
Ẹ ṣe àdúpẹ́. Ẹ mọ̀, bí ìlú bá ti ń da, àwọn nǹkan kan á máa ṣẹlẹ̀. Ààrẹ wa Ahmed Tinubu, ó gbìyànjú. Tẹ́ bá wò láìpẹ́ yìí, owó tí orílẹ̀-èdè Nàìjíríà ti jẹ, tí wọ́n ti bá IMF, tí wọ́n ti bá wọn jẹ, lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni ààrẹ Tinubu tó gbìyànjú tó san gbogbo owó yìí, tó san gbogbo gbèsè náà fún orílẹ̀-èdè àti àwọn nǹkan kan tó ń ṣe. Òun làwọn èèyàn fi ń rò wípé, torí lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ máa gbọ́ pé àwọn ẹgbẹ́ báyìí wọ́n ń bọ̀ nínú ẹgbẹ́ APC, eléyìí báyìí wọ́n ń bọ̀ nínú ẹgbẹ́ APC.
Wọ́n ti ẹ̀
Wọ́n rí iṣẹ́ ribiribi tí Tinubu ń ṣe. Tèmi dẹ̀ mọ̀ wípé tó bá tó àkókò kan, kò sí bó ti wù kó rí pé gbogbo ènìyàn àbí gbogbo ẹgbẹ́ yòókù pé wọ́n ń bọ̀ nínú ẹgbẹ́ APC, á ṣòro. Àti wípé kí tó wá sọ òótọ́ kan fún wa níbẹ̀, torí gbogbo wa jọ wà lórílẹ̀‐èdè Nàìjíríà ni. Ẹlòmíì nínú àwọn tá a rí pé ó ń darapọ̀ wọ́n ní wọ́n fẹ́ da ẹgbẹ́ APC, ẹlòmíì torí tara ẹ̀, torí tara wọn ni. Wọ́n ti mọ̀ wípé bí orílẹ̀-èdè ṣe wà, gbogbo ènìyàn ti ń gba ti ẹgbẹ́ APC. Àwọn wá wò pé ń bọ̀ lọ́wọ́n ti lè ráàyè tó fi padà sí ipò tí wọ́n wà, bí kò yí pé kán tún darapọ̀ mọ́ ẹgbẹ́ APC, kọ́lọ́ má fi kú pa wá.
Àmín.
Nígbà tí ìjọba ẹ̀ bá ń lọ, tọ́pọ̀lọpọ̀ ló ń darapọ̀, lẹ́yìn ìgbà tá a bá parí ètò ìdìbò, ẹ̀ tún rẹ́ lómi ìta tún lòun tún padà síbi tó ti wá. Ohun tó ń ṣẹlẹ̀ nìyẹn.
Ìtumọ̀ rẹ̀ ni wípé ẹ̀yin gan ní ẹgbẹ́ òṣèlú APC, ẹ mọ̀ pé kì í ṣe tinútinú, kì í ṣe tọkàntọkàn, kì í ṣe taratara ni wọ́n fi ń darapọ̀ mọ́ yín.
Bẹ́ẹ̀ ni.
Kí ló wá dé tẹ̀ ń gbà wọ́n mọ́ra?
Ẹ ṣe àdúpẹ́. Ẹ wọ́n ní kárìn kápọ̀, yíyẹ ló ń yẹ ni. Àtúrí tẹ bá wo ètò ìdìbò tó ń bọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, àti a bá gbọ́ ìròyìn láàárọ̀ yìí, ẹ rí i pé àwọn bíi gómìnà ẹgbẹ́ APC ní ìpínlẹ̀ gbogbo wọn, wọ́n jọ kóra jọ papọ̀ pé wọ́n ti fa Ahmed, ààrẹ wa Ahmed Bọ́lá Tinubu, pé wọ́n fà á kalẹ̀. A dẹ̀ tuntun rí inú àwọn ẹgbẹ́ mìíràn náà táwọn náà ní wọn kúrò nínú ẹgbẹ́ wọn o, wípé àwọn náà làwọn tún rí pé iṣẹ́ ribiribi tí Ahmed Tinubu ààrẹ wa tó ń ṣe ló ń jẹ́ kọ́pọ̀lọpọ̀ wá. Bákan náà, àwa fúnra wa mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tó tún wá wọ̀nyí, ti tara wọn òun náà ń bá wa.
Ẹ àlejò wa, láàárọ̀ yìí ní àìpẹ́ yìí, lára àwọn ìròyìn tó jáde ni a ti ń gbọ́ níbi tí Ahmed Tinubu yẹn, ààrẹ wa, tó ti bẹ̀rẹ̀ sí ní sọ fún àwọn ẹlẹ́gbẹ́ òṣèlú míì pé wọ́n lè wá darapọ̀ mọ́ wọn o, wípé àwọn máa ti ṣe tán o, wípé àwọn ṣí àyè, àwọn fi àyè sílẹ̀ fún ẹni tó bá fẹ́ darapọ̀ mọ́ wọn o, wípé kódà tán bá ti ń dé báyìí gan ló máa fara yí wọn tí inú wọn á túbọ̀ máa dùn sí. Ǹjẹ́ ẹ lérò pé ó wà lára ìdí tí àwọn ènìyàn fi ń kúrò ní ẹgbẹ́ òṣèlú wọn, torí pé bí ẹni pé wọ́n ń polongo ni, àbí bò lẹ ṣe rí sí?
Ẹ ṣe àdúpẹ́. Mo ti sọ ṣáájú ń bìbà lẹ́ẹ̀kan, béèyàn bá ti ṣiṣẹ́ takuntakun, àwọn èèyàn wọ́n máa yọ̀ mọ́ irú ẹni bẹ́ẹ̀ ni. Iṣẹ́ takuntakun tí ààrẹ wa Bọ́lá Ahmed Tinubu ó pẹ̀lú a bẹ̀rẹ̀ summit ní ìjẹta tí wọ́n ti bẹ̀rẹ̀. Nínú summit yẹn náà, ẹ mọ̀ pé dandan ààrẹ náà á sọ̀rọ̀, á sọ nǹkan tó máa dáa fún ayé tiẹ̀ náà. Ó pẹ̀lú nǹkan tó fi sọ fún wọn pé ẹni tó bá wá o, ẹ jẹ́ ká ṣe kí ni o, ká gbà á mọ́ra. Ṣùgbọ́n pé orílẹ̀-èdè yìí, ipe bóyá ó di ẹlẹ́gbẹ́ kan, mi ì rí pé ó lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀, tó lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ó dídán kó polongo fún ara
Nínú ìtàn òṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí tí ẹgbẹ́ APC gba ìṣàkóso ìṣèjọba láàrin gbùngbùn, a rí i pé àwọn náà bí wọ́n ṣe ń gba àwọn èèyàn wọlé mọ́ra láti àwọn ẹgbẹ́ òṣèlú tó kù tí wọ́n fi dá ẹgbẹ́ òṣèlú APC sílẹ̀ nìyí. Ṣé ẹ rò wípé ọgbọ́n yìí kò ní kó jàǹbá bá ẹgbẹ́ APC nígbà tí àwọn alátakò bá tún bẹ̀rẹ̀ sí ṣe àmúlò ọgbọ́n yìí láti fi fa àwọn èèyàn mọ́ra padà?
Ẹ ṣe àdúpẹ́. Ẹ bóyá àwọn kan tiẹ̀ gbìyànjú pé ẹgbẹ́ APC yìí tí wọ́n ṣe ní ètò ìjọba pé ó tó, àbí pé wọn ò fẹ́ wọn mọ́. Tẹ́ bá wò lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, bàbá wa yìí, Àtíkù, ọmọ ẹgbẹ́ PDP ni.
Nígbà tí ó máa di ìjẹta, òun àti Peter Obi láti ẹgbẹ́ Labour Party, El-Rufai, gbogbo àmọ̀ pé ọmọ APC ni, ṣùgbọ́n ó ti kúrò ní inú ẹgbẹ́ APC náà. Ẹni pé báwọn kan ṣe ń wọlé, àwọn kan ń jáde. Àwọn ọmọ wọ̀nyí náà fẹ́ kóra wọn jọ pé ẹgbẹ́ APC, àwa náà máa lé wọn kúrò ní ipò tí wọ́n wà. Kí ló fà á ní wípé tá a bá rí nìkan bí àwọn ọdún díẹ̀ sẹ́yìn, nígbà tí ẹgbẹ́ APC ò tí ì gbàjọba, tó jẹ́ pé ẹgbẹ́ PDP náà ló ń darí orílẹ̀-èdè nígbà náà, àwọn èèyàn wòye pé ṣé PDP làwa gba gbogbo orílẹ̀-èdè? Àwọn ẹgbẹ́ tó wá ń jẹ́ APC lónìí, kì í ṣe APC ló ń jẹ́ níbẹ̀rẹ̀, AC ni. Nígbà tó pẹ́, ó di ACN. Nígbà tó wá di ACN làwọn wá rò pé wọn ò lè dá nìkan gbàjọba lọ́wọ́ wọn PDP, ẹ jẹ́ ká kóra jọ papọ̀. Ẹgbẹ́ ACN ó wáyé, CPC wọ́n wà ń bẹ̀, àwọn NNPP wọ́n wà ń bẹ̀, àti àwọn ẹgbẹ́ míì, wọ́n wá kóra jọ papọ̀, òun ló wá di ẹgbẹ́ APC lónìí. Nígbà tí wọ́n dẹ̀ gbìyànjú agbára tiwọn pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run ní 2015, Ọlọ́run gbé agbára yẹn lé ẹgbẹ́ APC lọ́wọ́. Tàbádẹ́ wàá wòye tó ń ṣẹlẹ̀ náà, táwọn náà bá tún àwọn tó tún fẹ́ kóra wọn jọ báyìí, torí àtúntún gbọ́pọ̀ wọn kan kóra jọ gẹ́gẹ́ bí Àtíkù àti Peter Obi àti El-Rufai, ipò wọn fẹ́ lo àsíá ẹgbẹ́ ADC lọ́wọ́n náà fẹ́ fi wá pé third force lọ́wọ́n. Gbogbo ẹ̀ wà lọ́wọ́ Ọlọ́run. Ẹgbẹ́ APC ò ní túra lẹ̀. Àwọn náà tó kóra jọ papọ̀, tọ́lọ́run bá ní àkókò tó, tèmi dẹ̀ mọ̀ pé àkókò ò tí ì tó, àkókò ò tí ì tó.
Torí ṣe mọ̀ pé àkókò ò tí ì tó.
Ẹ ṣe àdúpẹ́. Arákùnrin wa, bàbá wa Ahmed Bọ́lá Tinubu, lọ́wọ́lọ́wọ́ báyìí, Ọlọ́run fún ṣe lọ́wọ́. Orílẹ̀-èdè yìí ń bọ̀ wá dáa pẹ̀lú ìwòye wa, pẹ̀lú ìgbàgbọ́ wa, pẹ̀lú iṣẹ́ takuntakun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí.
Ó tiẹ̀ máa dáa.
Torí ẹ wo gbèsè tó tiẹ̀ san ńlá tó san yìí, ó pẹ̀lú nǹkan tó mú inú wa dùn. IMF, gbèsè yìí pọ̀. Tí gbèsè yìí ò bá dé, tá a bá san gbèsè yìí, ẹkọ́nọ́mì Nàìjíríà kò lè dáa.
Ẹ ṣeun. Gẹ́gẹ́ bí ẹ ti mẹ́nubà pé àwọn ṣàǹkóṣàǹkó tí wọ́n ń kóra jọ tí wọ́n lọ sí ẹgbẹ́ ADC, gbogbo àwọn tá a dárúkọ wọ̀nyí, tí a bá wo ìtàn ìbẹ̀rẹ̀ òṣèlú wọn, púpọ̀ nínú wọn náà ni wọ́n bẹ̀rẹ̀ láti ẹgbẹ́ PDP.
Bẹ́ẹ̀ni.
Kí ló dé tó jẹ́ pé ADC tí wọ́n kóra lọ yìí, kì í ṣàwọn ló dálẹ̀, wọ́n wá kóra wọn lọ ọbẹ̀? Kí ló dé tó fi jẹ́ pé ẹgbẹ́ ADC ni wọ́n lọ sí? Ẹ rò wípé ààyè yóò gbà wọ́n lẹ́gbẹ́ ADC?
Ẹ ṣé àdúpẹ́, olótùú. Ìbéèrè ńlá lẹ béèrè yẹn.
Ìdí tí mo fi béèrè béèrè yìí, ó ní í ṣe pẹ̀lú ẹni tó dá ẹgbẹ́ ADC sílẹ̀, torí ẹni tó dá ẹgbẹ́ ADC sílẹ̀ àti olóyè Àtíkù Abubakar, inú wọn ò kánú dáadáa. Kí wá ni yóò ṣe wá jẹ́ tó jẹ́ pé nígbà tí Peter Obi tó ń gbèrò láti di ààrẹ, tó lọ bá ààrẹ ìjẹrin àbí ìjarùn, ìyẹn olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ ló nawọ́ rẹ̀ sókè tó sì ní kó darí sí ẹgbẹ́ Labour Party. Ní ìsìn tí wọ́n wá fẹ́ wá lo ẹgbẹ́ ADC, tó sì jẹ́ pé kì í ṣe àwọn ló dálẹ̀, kí lẹ ṣe rò pé àárín yẹn yóò ṣe gún gẹ́gẹ́ bí olóṣèlú?
Ẹ ṣe àdúpẹ́. Ẹni tó dá ẹgbẹ́ ADC sílẹ̀, ó yìí wà láyé. Mo lè dárúkọ ẹ̀, àwọn bàbá wa Olúṣẹ́gun Ọbásanjọ́, ṣùgbọ́n wọ́n fojú pamọ́ pé kì í ṣàwọn làwọn dá ẹgbẹ́ yẹn, ṣùgbọ́n gbogbo èèyàn mọ̀ pé àwọn làwọn dá ẹgbẹ́ yẹn. Ẹ má gbàgbé, mi ò sọ mọ́ ìtàn lára ohun tí mo ti ń bá wa sọ. Èmi tí mo jókòó, mo ti ṣe alága ẹgbẹ́ ADC nílùú Ondo yìí, níwọ̀ oòrùn Ondo yìí, mo ti ṣe alága bẹ̀rẹ̀ dáadáa. Òun ló jẹ́ kí n mọ̀ yìí pé bàbá wa Ọbásanjọ́ ló dá ẹgbẹ́ yìí sílẹ̀. Àwọn tí wọ́n dẹ̀ wá pè yìí, Peter Obi tó lọ bá lẹ́nu ọjọ́ mẹ́ta á ti fi yé yìí pé ẹ lè borí àwọn èèyàn wọ̀nyí o, ẹgbẹ́ APC, ẹ lè borí wọn bí kò yí pé kẹ́ bá lo ẹgbẹ́ ADC, torí kọ́lọ́mọ ìkorúkọ wa bàjẹ́.
Àmín.
Tẹ́ bá wo ẹgbẹ́ PDP, mi ì sọ pé orúkọ wọn bàjẹ́ o, olótùú, ṣùgbọ́n àbàwọ́n kan ti wà níbẹ̀ tí ò lè jẹ́ kí Orúkọ ẹgbẹ́ yẹn ó tà mọ́ bó ṣe yẹ kó tà.
Ààrẹ, ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ àbàwọ́n yẹn, ó wù mí kí n mọ àbàwọ́n tẹ́ ń sọ.
Ẹ ṣe àdúpẹ́. Tí ẹ bá wo ẹgbẹ́ PDP, níbi tóòtọ́ bá ti jìnnà, àwọn èèyàn á máa sá kúrò ńbẹ̀ ni. Ọjọ́ téèyàn bá ti lè mọ̀ òótọ́ pé ohun tá à ń ẹ mọ̀, kéèyàn máa jẹ̀kọ, kó wá fi àkàrà bóhun tó fi ń jẹ kó fi sábẹ́ ewé fọmọdé. Ọjọ́ tọmọdé bá mọ̀ yìí pé ohun tí àgbà ń lò tó fi ń jẹ̀kọ lélẹ̀, Ẹ̀hẹ́, á mọ̀ yìí pé àṣẹ ìgbà tó mọ̀ ń dọ̀dọ̀ bàbá àbí ìyá rẹ̀ pé mo fẹ́ jẹ̀kọ, tí ìyá gbẹ̀kọ́ lé lọ́wọ́, tí ò fi ohun tó fi ń jẹ́ yẹn tí ò fi lé lọ́wọ́.
tó fi ń abẹ́ ewé.
Ọjọ́ tọmọ bá mọ̀ pé ohun tó fi ń jẹ lélẹ̀, á jẹ́ kí ìyá mi, ohun tẹ́ fi ń jẹ ẹ̀kọ́ yìí ń bẹ ní Abẹ́ ewé ẹ̀ fún mi ní tèmi náà.
abẹ́ ewé.
Ó pẹ̀lú nǹkan tó ń tú ẹgbẹ́ PDP lọ́wọ́lọ́wọ́ báyìí, torí pé kí ni gbogbo ohun tí wọ́n fi ń bò fáwọn èèyàn gbà náà, àìsóòótọ́, kéèyàn kan wà níbẹ̀ kọ́ pé òun nìkan lòun lè ṣe nǹkan, táwọn míì tó dẹ̀ tún lè ṣe, tó tún lè gbìyànjú ẹ̀ wà ní ibẹ̀, tí yóò jẹ́ kí wọ́n gbé ìgbésẹ̀ yìí, amúkẹ́lòmíì kú òun bẹ́ẹ̀.
wà ń bẹ̀.
Lára àbàwọ́n táwọn èèyàn ń rí ní ẹgbẹ́ PDP tó fi ń kú òun bẹ́ẹ̀ nìyẹn. Òun ni bàbá Ọbásanjọ́ fi gba àwọn Peter Obi, dá pé Peter Obi pé Peter Obi, ṣé ìwọ náà fẹ́ di ààrẹ àbí ìwọ náà fẹ́ ṣe nǹkan lórílẹ̀‐èdè? Ẹ lọ lu ẹgbẹ́ Àtíkù náà. Tẹ́ ẹ bá gbàgbé, lẹ́nu ọjọ́ bíi a ti máa lọ sí bí oṣù kan náà báyìí, Àtíkù náà lọ bá bàbá Ọbásanjọ́ nílé. Ó máa ní nǹkan tó ń jọ sọ, báwa ò tiẹ̀ sí níbẹ̀, ṣùgbọ́n ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí ti jẹ́ ká mọ ohun tí wọ́n sọ nígbà náà wípé ẹ lọ gbé ẹgbẹ́ kẹta sílẹ̀, ẹgbẹ́ tó ti wà nílẹ̀, ẹ jẹ́ ẹ lọ lo àsíá wọn kẹ́ ẹ fi kọjú àwọn ẹgbẹ́ APC. Láì lo ẹgbẹ́ yìí, ẹ lè borí àwọn APC o.
Ká tó kúrò nígun ti ẹgbẹ́ APC, ṣé kò fẹ́ jọ wípé wọ́n ń wá títà ọjà fún ẹgbẹ́ ADC?
Ìbéèrè tẹ béèrè yẹn, bá mi tún béèrè, olótùú, wípé àwọn ẹgbẹ́ APC, ADC.
ADC. Ṣé kìí ṣe pé wọ́n ń wá bí ọjà ADC ó ṣe tà?
Ó lè di mímọ̀ fáráyé.
Ẹ ṣe àdúpẹ́. Mi ní ìwòye tèmi.
Níwọ̀n bí ẹ̀yin gan ti ṣe wà nínú ẹgbẹ́ náà tẹ́lẹ̀ tó sì dàbí ẹni pé ẹgbẹ́ náà kò ní kìmí,
tẹ́lẹ̀ rí, kò lórúkọ, kò bá bẹ́ẹ̀ ni.
Torí tí a bá ṣe àgbéyẹ̀wò rẹ̀, nínú ẹgbẹ́ ọ̀hún ni ọmọ ilé aṣojúṣòfin fún ìwọ̀ oòrùn àti ìlà oòrùn Oǹdó ló ti jáwé olúborí sínú ètò ìdìbò tó fi wọlé sí ilé ìgbìmọ̀ aṣojúṣòfin yẹn, olóyè Sẹ́nitọ́ Mákindé.
Bẹ́ẹ̀ ni.
Nínú ẹgbẹ́ ADC ọ̀hún ló ti bẹ̀rẹ̀, tóun náà sì tún kúrò ńbẹ̀ wá sínú ẹgbẹ́ APC.
Bẹ́ẹ̀ ni.
Ṣé kìí ṣe pé ẹgbẹ́ ADC wọn ò fẹ́ ṣe bí ẹni pé torí ẹ̀yin náà wà ńbẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni mo ṣe ń béèrè, ẹni tójú rẹ̀ ti rínú tó sì ríta ni àtẹ̀yìn àtolóyè Mákindé jẹ́ báyìí, ojú ẹ̀ méjèèjì rínú ríta. Ṣé kìí ṣe pé ẹgbẹ́ ADC ò tà mọ́ ló wá dàbí ẹ pé wọ́n ń wá bí wọ́n ṣe pàtẹ ọjà wọn tí wọ́n fi ń pe àwọn tí wọ́n ń kúrò ní ẹgbẹ́ òṣèlú PDP kí wọ́n wá lo àtẹ ẹgbẹ́ wọn?
Ẹ ṣe àdúpẹ́. Kò sẹ́ni tó máa wà láyè afẹ́yẹ kan ṣàgbóhùn níbi gbogbo. Gẹ́gẹ́ bí ẹgbẹ́ ADC, mo sọ fún wa pé mo ti wà ńbẹ̀ náà, mo ti jẹ́ alága ìwọ̀ oòrùn náà níbẹ̀. Arákùnrin wa náà tẹ̀lé dárúkọ, Honourable Dr. Abiola Peter Makinde, inú ẹgbẹ́ yìí náà lòun náà ti jáwé olúborí nígbà náà lọ́hùn. Ṣùgbọ́n nígbà tá a wòye pé ẹgbẹ́ yìí, téèyàn ò bá lókè tí ò nísàlẹ̀ tó ò láàárín, kéèyàn má kọ̀ wà bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, a lè wò wípé wọ́n fẹ́ ta orúkọ ẹgbẹ́ náà dáadáa náà ni. Ṣùgbọ́n ohun tèmi mọ̀ ni pé ẹni tó wà nídìí ọ̀rọ̀ ẹgbẹ́ yìí, bóyá dáadáa o, bóyá ní rere o, ló ń wá fórílẹ̀-èdè. Tèmi mọ̀ wípé ẹ̀mi ò ní jẹ́ sọ pé búburú ló ń wá fórílẹ̀-èdè Nàìjíríà, pé dáadáa náà ni pé àwọn ẹgbẹ́ APC ò, bóyá wọn ò ṣe dáadáa o, ẹ jẹ́ ká lọ lé wọn kúrò ńbẹ̀, orúkọ ẹgbẹ́ ADC náà kó lè tà náà ni. Ṣùgbọ́n àwa mọ̀ wípé nínú ẹgbẹ́ APC, orúkọ wa ń tà lọ́wọ́lọ́wọ́ báyìí, tó jẹ́ pé ó pẹ̀lú nǹkan tó jẹ́ kọ́pọ̀lọpọ̀ tó ń fi wá láti ẹgbẹ́ tiwọn. Lánàá báyìí, a tún gbọ́ gómìnà kan tó ní òun bọ̀ ní ẹgbẹ́ APC báyìí, wípé gbogbo àwọn tó ń bá òun ṣiṣẹ́ papọ̀, èyí tí ò bá ti ní tẹ̀lé òun wá sí ẹgbẹ́ APC, kó lọ fìwé, kó lọ kọ̀wé ìfiṣẹ́ sílẹ̀, tí ò bá ní ti tẹ̀lé òun wọ ibẹ̀. Wọ́n ríṣẹ́ takuntakun ni.
Ẹ ṣeun, àlejò wa.
Wọ́n ríṣẹ́ takuntakun ni.
Ẹ ṣeun, àlejò wa.
Àwọn táwọn bá wá débẹ̀ tán, kí ni wọ́n fẹ́ máa ṣe?
Àwọn tí wọ́n ń kúrò ní ẹgbẹ́, tó ń ta kọ́sọ́ kúrò ní ẹgbẹ́ tí wọ́n wà tẹ́lẹ̀, tí wọ́n ń wọnú ẹgbẹ́ APC, kí ni wọ́n fẹ́ lọ ṣe ń bẹ̀?
Ẹ ṣe àdúpẹ́. Mo ti sọ ṣáájú, mi ì ní sọ pé torí pé mo wà nínú ẹgbẹ́ APC àbí mo jẹ́ akọ̀wé ẹgbẹ́ náà ní ìwọ̀ oòrùn Oǹdó kí n má sọ̀rọ̀ tó wà ńbẹ̀. Ẹlòmíì fún tara ẹ̀ ní, fún tara wọn ni pé kán ṣáà lè tún gba ọ̀pá àṣẹ lẹ́ẹ̀kan sí lẹ́ẹ̀kan sí. Nígbà tẹ́lòmíì bá gbà á tán, ẹlòmíì tá à ń rí, ó tún lè sá padà kúrò níbi tó wà tẹ́lẹ̀, kó tún padà síbi tó ti wá. Ṣùgbọ́n ohun táwa mọ̀ ní wípé kò sí ẹni tó lè dẹ ẹgbẹ́ yẹn rú.
Ẹ ṣeun àlejò wa. Ẹ̀yin èèyàn wa nílé, àwọn ohun tí àlejò wa ti ń bá wa pẹ̀kẹ́lù ni pé ṣé ó ṣeé ṣe kí orílẹ̀-èdè Nàìjíríà kó di orílẹ̀-èdè ẹgbẹ́ olóṣèlú kan? Òun náà ni àlejò wa ti ń bá wa sọ̀rọ̀ nípa rẹ̀, tí wọ́n sì ti sọ pé eléyìí ò lè ṣeé ṣe. Lálàkọ́kọ́, a ò ní àkọsílẹ̀ nínú òfin tó lè fààyè gbà á. Lẹ́lẹ́ẹ̀kejì, bó tilẹ̀ jẹ́ pé gbogbo ẹgbẹ́ òṣèlú ló ń ta ọgbọ́n láti rí i pé àwọn ṣe kíni, àwọn rí àyè sínú ọkàn àyà àwọn aráàlú láti rí i pé àwọn aráàlú nífẹ̀ẹ́ wọn. Nípasẹ̀ eléyìí, eléyìí ò lè fààyè gba bí ẹgbẹ́ òṣèlú kan yóò ṣe gba ìṣàkóso tàbí kí ó jẹ́ orílẹ̀-èdè ẹlẹ́gbẹ́ òṣèlú kan. Afẹ́ṣẹ́ mi mo díẹ̀ ná, ẹ dákun, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà, ẹ̀yin aráalé. Kókó ọ̀rọ̀ tí à ń ṣe àgbéyẹ̀wò rẹ̀ náà ni: ǹjẹ́ orílẹ̀-èdè Nàìjíríà, ǹjẹ́ ó lè di orílẹ̀-èdè ẹlẹ́gbẹ́ òṣèlú kan? Àlejò wa sì ti ń bá wa ṣe àlàyé tí wọ́n sì ń yànnàná gbogbo àwọn ìbéèrè tí a ti ń tàkòtò sí wọn. Orúkọ àlejò wa ni Ọlọ́lá Raphael Owólabí. Ẹ ṣeun, ẹ kú kàlẹ̀ lẹ́ẹ̀kan sí.
Ẹ ṣé olóòtú.
A fẹ́ lọ sí abala eléyìí tó ní ṣe pẹ̀lú àwọn ọwọ́jà iṣẹ́ ẹgbẹ́ òṣèlú APC ní orílẹ̀-èdè yìí, gẹ́gẹ́ bí ẹgbẹ́ APC ṣe ń ṣàkóso ìṣèjọba láàrin gbùngbùn àti ní àwọn ìpínlẹ̀. Lákọ̀ọ́kọ́, ẹ jẹ́ ká lọ sí ìpínlẹ̀ Èkó. Lọ́wọ́lọ́wọ́ báyìí, a rí gbọ́nmi sí omi òtó àti ìjàgùdù tó ṣẹlẹ̀ látàrí ti ètò ìdìbò abẹ́lé tó wáyé lórí ètò bí wọ́n ṣe fẹ́ yan àwọn ọmọ oyè fún ẹgbẹ́ APC lórí ètò ìdìbò ìjọba ìbílẹ̀ ìpínlẹ̀ Èkó. Kí lẹ rò pé ó ń fa irú àwọn gbọ́nmi sí omi òtó? Kì í ṣe ìjọba ní ìpínlẹ̀ Èkó nìkan, pàápàá ní ìpínlẹ̀ Oǹdó náà eléyìí náà tún wáyé. Kí ló dé tó fi jẹ́ pé nínú ẹgbẹ́ APC, bó tilẹ̀ jẹ́ pé àwọn náà wà ní ètò ìṣèjọba, àwọn kì í ṣe alátakò, ṣùgbọ́n nígbà tó bá ń ṣe ètò ìdìbò abẹ́lé láti yan ọmọ oyè wọn, kí ló dé tí gbọ́nmi sí omi òtó máa ń sábà ṣẹlẹ̀?
Ẹ ṣé olóòtú. Ní ẹ jẹ́ ká wò ó láti ìlú Èkó tí ẹ dárúkọ. Gómìnà wa níbẹ̀, Sanwó-Olú, ó gbìyànjú iṣẹ́ takuntakun tó ṣe ní ìlú Èkó, ó mú káwọn ẹgbẹ́ mìíràn àtàwọn èèyàn ṣàkóṣàkó máa darapọ̀ mọ́ ẹgbẹ́. Ìbéèrè tẹ́ ẹ wá béèrè wípé kí ló ń fà á, awuyewuye tó ṣẹlẹ̀ ní ìlú Èkó nígbà ètò ìdìbò afẹ́yànmọ́ sí ipò, àti sọ́nà díẹ̀ nú ọ̀rọ̀. Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ ló ń wá láti ẹgbẹ́ mìíràn tó ń darapọ̀ mọ́ ẹgbẹ́ APC. Nígbà tó má dẹ̀ ti ń darapọ̀ mọ́ ẹgbẹ́ APC, àwọn náà ò ní fẹ́ jókòó tẹ́tẹ́rẹ́, wọ́n á fẹ́ kí èèyàn tiwọn náà wà ní ipò. Nígbà tó má dẹ̀ máa yan ọmọ ipò, kì í ṣe pé bóyá ẹ jẹ́ ká wò gẹ́gẹ́ bí àpẹẹrẹ gómìnà wa tòǹdó, ohun tó ń ṣẹlẹ̀ ní ìwọ̀ oòrùn lọ́wọ́lọ́wọ́ kò lè mọ̀, torí pé ojú ẹ̀ ò sí ń bí. Àfọ̀wọ́n tó bá fi ṣaṣojú síbẹ̀ ló máa lọ sọ pé ohun báyìí máa ń ṣẹlẹ̀ ní ìbí báyìí. Kò lè mọ orúkọ tèmi bí kò pé tí n bá súnmọ́ ìpé orúkọ mi ní báyìí báyìí, ipò báyìí báyìí ni mo dì mú nínú ẹgbẹ́ APC. Tabadẹ̀ máa yan ọmọ ipò, ṣe la máa rán èèyàn ní ó yá, ẹ̀yin àgbààgbà ẹgbẹ́ tẹ wà ní ìwọ̀ oòrùn Oǹdó, ẹ mú orúkọ wá fún wa. Ẹ̀yin tẹ́ ẹ darapọ̀ àtàwọn tó ti wà ń bẹ̀ tẹ́lẹ̀, ìjà fẹ́ ṣẹlẹ̀, ọmọ tiwa là ó mú, ọmọ tí ẹ tí lè mọ ọmọ tí ẹ ṣẹ̀ṣẹ̀ wá ni. Ṣùgbọ́n bóyá ẹni tó ṣẹ̀ṣẹ̀ wá, ó mọ ìrìn rẹ̀ rìn dáadáa ju ti ẹni tó bá ń bẹ̀ tẹ́lẹ̀. Kò sí gbọ́nmi sí Èyí ò tó a máa ṣẹlẹ̀, ṣùgbọ́n pẹ̀lú bó ṣe ń ṣẹlẹ̀ náà, a tún mọ ọgbọ́n tá a dẹ̀ tó fi ń parí ẹ̀ fún wa. Pẹ̀lú ohun tó ṣẹlẹ̀ nílùú Èkó, a rí i pé gbogbo wọn báyìí ti ara oníkálukú ti balẹ̀ nígbà tí wọ́n ti yan àwọn ọmọ oyè ní ìsọ̀rí ìsọ̀rí.
Ẹjọ́ tí àwọn ènìyàn rò ní wípé ńṣe ni wọ́n máa ń fi àwọn èèyàn jẹ gàba lé àwọn èèyàn lórí.
èèyàn Lórí.
Ṣé eléyìí ṣé kìí ṣe ìgbé ayé òṣèlú àtijọ́ ló ṣe ń farahàn nínú ayé òṣèlú òde òní?
Ẹ ṣe àdúpẹ́. Mi ì lè fara mọ́ pé bóyá wọ́n yan ènìyàn láti jẹ gàba lé wọn lórí. Kò rí bẹ́ẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú APC. Tẹ́lẹ̀ wọ́n lè yan èèyàn, ṣùgbọ́n lákòókò tá a wà yìí, à ń pè àwọn kan ní, mi ì mọ̀ bí mo ṣe lè pè lédè Yorùbá o, àwọn delegate.
Àwọn aṣojú.
Àwọn aṣojú. Wọ́n máa ń yàn wọ́n ní márùn márùn ní ìjọba ìbílẹ̀ kọ̀ọ̀kan láti lọ dìbò fún ẹni tá a bá máa gbé ní primary election wa. Ohun tó ṣẹlẹ̀ nílùú Èkó lélẹ̀ nígbà ó pẹ̀lú nǹkan tí mo sọ pé ẹni tó wá lọ́tún tó wá ló sì bóyá yàn ọmọ tiẹ̀ kalẹ̀, ẹ̀yin náà mọ́mọ tiyín kalẹ̀, èmi náà mọ́mọ tèmi kalẹ̀ pé dandan. Ṣùgbọ́n nígbà tá a bá fẹ́ pín àwọn aṣojú wọ̀nyí tó máa lọ dìbò wọ̀nyí, bóyá àwọn tó ti wà ńbẹ̀ tẹ́lẹ̀ tó ti jẹ́ ọmọ ẹgbẹ́ APC, wọ́n lè fún wọn ní orí ọ̀fẹ́ pé ẹni méjì, ẹ̀mẹ́ni méjì wá. Àwọn tó ṣẹ̀ṣẹ̀ wá o láti ẹgbẹ́ ẹ báyìí báyìí o, ìwọ gba ẹyọ kan.
Ẹnìkan.
Ìwọ tó wá lẹ́tì ẹgbẹ́ báyìí báyìí o, ìwọ gba ẹyọ kan. Wọ́n jọ wá lọ, ó wá kù sọ́wọ́ ẹni tí wọ́n fẹ́ dìbò fún láti lọ bẹ̀ pé ẹ jọ̀ọ́ o, bóun yẹn gbọ́mọ tí yín jáde, bóun èmi náà gbọ́mọ tèmi náà jáde, àwa la máa rìnrìn pé ẹ jọ̀ọ́, ẹ dìbò fọ́mọ tèmi, ẹ̀yin ẹ dìbò fọ́mọ tèmi. Nínú àwọn márùn tí wọ́n bá yàn yẹn, àwọn márùn yẹn ló máa wá lọ ṣe ìdájọ́ ẹni tá a máa yàn sí ipò. Kì í ṣe pé bóyá wọ́n ṣàdédé ń fi ènìyàn jẹ gàba, ṣùgbọ́n tí ò bá yí nígbà tójú àwọn èèyàn bá hàn sí, wọ́n máa sọ pé àwọn yànyàn lé wọn lórí ni. Kò rí bẹ́ẹ̀. Ẹgbẹ́ òṣèlú APC, ọgbọ́n tá yìí ń lò lákòókò yìí nìyẹn. Ìgbésẹ̀ tá à ń lò ó wà nínú constitution wa o, pé a lè lo àwọn aṣojú láti yan ẹnikẹ́ni.
Ẹ jẹ́ ká wá sí ìpínlẹ̀ Ondo. A mọ̀ wípé ẹgbẹ́ òṣèlú APC wọ́n ti sọdá họ́wùhọ́wù tó wáyé látàrí ìdìbò yíyan ọmọ oyè tí ó díje sí ipò ìbò gómìnà eléyìí tí gómìnà Ayédàtiwa tó ti borí. Ṣùgbọ́n irú ohun tá à ń sọ yìí náà ó ṣẹlẹ̀ ní àkókò tí à ń sọ yìí. Ṣé irú ìlànà tí ẹ sọ yìí ni wọ́n tẹ̀lé nígbà náà?
Ẹ ṣé. Mo sọ níbí báyìí, a tẹ̀lé ìlànà yẹn, ṣùgbọ́n ní bí wọ́n ṣe ṣe.
Báwo ni wọ́n ṣe ṣe?
Ẹ ṣé, àdúpẹ́. Nígbà tó ń fẹ́ yan ọmọ oyè ní àkókò tí àwọn gómìnà wa tó wà níbẹ̀, tá bá wọ̀ wọ́n tó díje pẹ̀lú gómìnà, ó kéré tán pátá wọ́n máa lọ sí bíi 14 tí wọ́n díje pẹ̀lú ẹ̀. Nígbà tí wọ́n wò, wọ́n wò wípé ókè o, tá bá yan àwọn márùn márùn delegate, àwọn wọ̀nyí ló máa fi àṣẹ sí pé ẹni tó ń yàn yìí o, àwọn gba tiẹ̀. Option kan la tún wá lò ní àkókò tí Ayédàtiwa. Àwọn àgbà ní ayé àtijọ́, wọn máa ń pè ní option A4, ìbò ìta gbangba. Ẹni báyìí ni mo fẹ́ràn, ẹni báyìí mo fẹ́ dìbò fún.
Ìbò ojúkojú.
Ìbò ojúkojú, eléyìí ò ṣeé gbé pamọ́. Ìbò kàkà láti wá lóòkan títí dé ibi tó bá máa parí sí ni. A gbé àsíá ẹni tí a fẹ́ díje fún tàbí ẹ kó ṣaṣojú wa, wọ́n gbé sókè. Ìwọ tó o bá ti fẹ́ràn, dúró sẹ́yìn ẹ̀. Lára ohun tó ń lò nígbà tí arákùnrin wa Ayédàtiwa nìyẹn. Àwọn èèyàn gbé àwòrán Ayédàtiwa, wọ́n gbé ti òkè, wọ́n gbé ti Jimoh Ibrahim àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Oníkálukú dẹ̀ ń tò Síbi tó fẹ́.
síbi tó fẹ́.
Àwọn olùkà tí ń ṣe àwọn INEC, wọ́n dẹ̀ testify sí.
Ẹ ṣeun, àlejò wa. Ṣé ẹ rò pé tán bá tẹ̀síwájú láti máa lo ọgbọ́n yẹn, ṣé ẹ lérò pé ó máa ran ìpínlẹ̀ wa lọ́wọ́?
Ah, olótùú, ẹ má jẹ́ kí a parọ́ fún wa, jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀. Ó lè mú kí ìpànìyàn Torí gbà tá a ṣe tán, torí tá a bá ti ṣe tán, á jókòó, ohun tá a ṣe yìí, ṣé ó mú nǹkan tó ṣó rọrùn àbí bó o ní?
Kí làbájáde?
Kí làbájáde ẹ̀, ṣé ohun tó dáa táwọn olóyìnbó pè ní appraisal. Ìgbà tá a wò ó, a rí i pé ó lè débi pé ká máa pa ara wa.
Ó léwu.
Ó léwu lọ́pọ̀lọpọ̀, torí tẹ bá wo ilé ayé yìí, àwa ènìyàn á nítẹ́lọ́rùn. Bí n bá ń tẹ̀lé yín, màá dúró tì yín ni, mi ì ní padà. Ṣùgbọ́n gbogbo wa ká lọ ní irú ẹ̀mí bẹ́ẹ̀. Ẹlòmíín wà ẹ̀wẹ̀, ń bá gbowó lọ́wọ́ yín pé mò ń tẹ̀lé yín o, ẹ máa nìṣó, mò ń tẹ̀lé yín. Ẹlòmíín tún ṣe á tún sá lọ síbẹ̀ torí ti tọ́rọ́ kọ́bọ̀ tí wọ́n á tún fún un. Nígbà tí ètò ìdìbò yẹn bá máa wá wáyé pé ó yá, ẹ dúró sẹ́yìn ẹni tẹ́ ẹ tò fún, ẹni tó ti gbowó lọ́wọ́ yín àbí tó ti gbowó lọ́wọ́ àwọn bàbá, Níbo ló máa dúró sí?
Níbo ni wàá dúró sí? Èèyàn kan ò sì lè dúró náà méjì.
Inú kó jókòó sínú ilé rẹ̀ Kó má jáde, àbí kó wá dandan pé
kó má jáde.
Nǹkan tó bá máa dà
nǹkan tó bá máa ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀, òun tẹ̀lé, òun dìbò sẹ́yìn ẹni báyìí. Nígbà tí àwọn tó wá gbowó lọ́wọ́ ẹ̀ bá wá rí, wọ́n máa dọdẹ ẹ̀. Bọ́ọ̀ bá pa, wọ́n á ṣe é léṣe.
Á ṣe léṣe.
Torí pé ó ti gbowó lọ́wọ́ wọn, kò dẹ̀ wá dúró síbi tó yẹ kó dúró sí. Àwa rí i pé kínní ó lè kó ọ̀wọ́ sílẹ̀. Nígbà tá a máa wá parí ti gómìnà wa, tá a máa àwọn aṣojú márùn márùn yẹn, àwọn ló wá lọ fi àṣẹ sí, táwọn olóyìnbó pè ní attestation, pé ẹni báyìí la dìbò fún, ẹni báyìí la fẹ́.
Ẹ ṣeun.
Bá a ṣe ṣe nìyẹn.
Ààrẹ ọmọ ààrẹ.
Ẹ ṣe àdúpẹ́.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. A sì wà nípínlẹ̀ Ondo àti ìlọ gbogbo bí ìjọba àti ìṣèjọba ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ ní ìpínlẹ̀ Ondo lẹ́lẹ́kànjẹ̀ka. Gómìnà ti gba àwọn òṣìṣẹ́ olùkọ́ 1,100, àmọ́ àwọn èèyàn sọ pé kò tó. Ètò ààbò ó ń ṣe apá kan jà mọ́. A sì tún rí ní àwọn iṣẹ́ àkànṣe kò lọ bó ti tó àti bó ti yẹ. Lẹ́yìn eléyìí náà la sì tún rí eléyìí tó ní ṣe pẹ̀lú àwọn nǹkan ìdàgbàsókè tó dàbí ẹni pé wọ́n ń fẹsẹ̀ wọ́lẹ̀. Kí ni ẹ ti fẹ́ ṣàlàyé fún àwọn aráalé látàrí ìṣèjọba ààrẹ, látàrí ìṣèjọba gómìnà Ayédàtiwa eléyìí tí ó ti lé ní ọdún kan báyìí, àbí?
Tí pọ̀dún kan ò, alága ẹgbẹ́ olóòtú, kò tí láàrin oṣù bíi 3.
Kò tí pọ̀dún kan, ẹ dákun. Nínú Ní tí mo gbìyànjú láti ṣe ni pé wọ́n ti wà lórí àpèrè, ó ti lé lọ́dún kan.
Ó ti ṣe díẹ̀, Bẹ́ẹ̀ ni.
Ọdún kan.
Torí kí lẹ fẹ́ ṣe ní àlàyé fún àwọn èèyàn? Ṣé kán sì máa mú sùúrù ni?
Ẹ ṣe Ẹ ṣe àdúpẹ́.
Àbí báwo?
Lóòótọ́, bá a bá wo gómìnà wa, ipe bóyá ó ti pé ọdún kan ó lé, láàrin ọdún kan àkọ́kọ́ tó ṣe ní ó parí ìjọba ọ̀gá rẹ̀, arákùnrin Rotimi Akeredolu.
Ṣùgbọ́n àwọn ni gómìnà ńgbà náà.
Àwọn ni gómìnà nígbà náà. Tá bá ní ká wò ó, bẹ́ẹ̀ bá dé Unimed, ó ní owó tí Ayédàtiwa tó fi ránṣẹ́ síbẹ̀ kan fi tún ibẹ̀ ṣe. Ẹni tó bá dé Unimed lọ́wọ́lọ́wọ́ báyìí, a rí pé àtúnṣe ti dé bá bẹ̀ ní àwọn ohun tí wọ́n kọ́ síbẹ̀, ó dẹ̀ ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ ni.
Bẹ́ẹ̀ ni, lóòótọ́.
Bákan náà, kì í ṣe ibẹ̀ yẹn nìkan, ọ̀nà kan wà, bóyá ẹ̀yìn kùlé yìí gan ló máa gbà lọ́jọ́ iwájú, tó máa lọ jáde ní ọ̀nà Àkúrẹ́, tó ń gbé bọ̀ láti ọ̀nà Ọ̀rẹ́, ibẹ̀ ló máa gbà. Ó ti mú owó sílẹ̀ pé kán fi ṣe ojú ọ̀nà yìí, tíṣẹ̀dẹ̀ máa bẹ̀rẹ̀ ńbẹ̀ láìpẹ́ yìí. Àtàbá ní pé ká máa wò ó, ká máa ọmọkùnrin yìí gbìyànjú, wọ́n ṣẹ̀ṣẹ̀ ọkàn ẹ̀ ṣẹ̀ṣẹ̀ balẹ̀. Ẹ jẹ́ ká wo ohun tó ṣẹlẹ̀ sí ní àkókò tá à ń sọ yìí. Olóòtú, ẹ má jẹ́ àparọ́ fún yín, ọkàn rẹ̀ ò balẹ̀ nígbà náà, ìṣèjọba ọdún kan tó ṣe.
Kí ló fa ìbàlẹ̀ ọkàn gbà náà?
Ẹ ṣe ẹ tí a bá wo ohun tó ṣẹlẹ̀, ọwọ́ ohun tó ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ wa ńgbà náà, tọ́wọ́n kan ní wọn ò fẹ́, àfikún lè kú òun bẹ́ẹ̀, wọn ò fẹ́, ṣùgbọ́n tọ́lọ́run ṣáà gbé borí dandan tó ń fi ní ó yá wá parí ọdún kan tí Ayédàtiwa tí Akérédolú ò parí. Gbogbo àsìkò yẹn, ẹ mọ̀, kéèyàn tó gbìyànjú pé ọkàn òun balẹ̀, òun fẹ́ ṣiṣẹ́, kí ọpọlọ ẹ̀ tó Wálẹ̀, àṣedíẹ̀ ìwọ̀nba tó lè ṣe nígbà náà, Ó ṣe é ní àkókò táwa wà yìí, wọ́n adìbò fún wọlé báyìí, wọ́n ṣẹ̀ṣẹ̀ búra fún ní oṣù February tó jókòó gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀.
Kó tó wálẹ̀.
Lẹ́nu oṣù bíi méjì mẹ́ta yìí, ọmọkùnrin yẹn gbìyànjú. Béèyàn bá dé ìlú Àkúrẹ́, àwọn ojú ọ̀nà tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí ní Ọ̀dà Road àti àwọn ibìkan, mi ò mọrúkọ ọbẹ̀ dáadáa, tó ń ṣe lọ́wọ́lọ́wọ́, àrí tó ń da asphalt sí lọ́wọ́lọ́wọ́ náà báyìí tó ń ṣe lọ́wọ́.
Nínú, ẹ má bínú àlejò apé mo dá ọ̀rọ̀ mọ́ yín lẹ́nu, nínú ètò ìṣèjọba, sáà kelòó ni gómìnà ìpínlẹ̀ Ondo Ayédàtiwà, sáà kelòó ló ń lò lọ́wọ́ báyìí?
Sáà kan la máa pè é, torí àkókò tí ọ̀gá ẹ̀ Kì í ṣe sáà, kì í a lè pè ní sáà, ọdún kan péré ni.
Kì í ṣe ló lò. Kì í ṣe
Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìjọba tiẹ̀ báyìí ni.
Ààrẹ ọmọ ààrẹ.
Ìyí ni pé ó lè padà lọ lẹ́ẹ̀kejì tó bá wù.
Ìyẹn wà lọ́wọ́ ó wà lọ́wọ́ àwọn federal wa, àbí mímọ́ tó máa Àwọn ìjọba àpapọ̀ wa, tó bá ti máa padà lọ
Ìjọba.
Ààrẹ ọmọ
àti ìwé òfin ẹgbẹ́ APC ló máa.
Ṣé ìwé òfin ẹgbẹ́ òṣèlú ni a máa tẹ̀lé ni, àbí n tí ìwé òfin orílẹ̀-èdè sọ nípa ìbúra wọlé fún àwọn tí yóò jẹ́ gómìnà àti ààrẹ lórílẹ̀-èdè Nàìjíríà?
Ẹ ṣé, àdúpẹ́.
Kí ni ìwé òfin Nàìjíríà sọ?
A máa wò ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà, torí pé ní tá bá ti búra fún lẹ́ẹ̀mejì, kò tún ṣeé ṣe kó padà wá ní ẹ̀kẹta.
Kò ṣeé ṣe kó padà wá lẹ́ẹ̀kẹta, àbí kò ṣeé búra fún
Ẹ kò ṣeé búra fún lẹ́ẹ̀kẹta, kò ṣeé búra fún lẹ́ẹ̀kẹta.
Ìtumọ̀ rẹ̀ ni pé ààrẹ ọmọ ààrẹ lọ́wọ́lọ́wọ́ báyìí, gómìnà Ayédàtiwa, wọ́n ti búra fún lẹ́ẹ̀mejì, kò ṣeé búra fún lẹ́ẹ̀kẹta.
Bẹ́ẹ̀ni.
Lẹ́ẹ̀kẹta.
Ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Ẹ ṣé àdúpẹ́. Mi lè sọ pé bẹ́ẹ̀ ni, mi dẹ̀ lè sọ pé bẹ́ẹ̀ kọ́.
Torí pé olóṣèlú ni yín.
Torí pé òfin náà la fi tọ̀ ọ́.
Ọ̀dà.
Òfin náà la fi tọ̀ ọ́. Kí ló fà á ni wípé arẹ́ntírú ẹ̀ náà ti ṣẹlẹ̀ sí lórílẹ̀‐èdè Nàìjíríà, tí ìwé òfin nígbà tó ń lọ sí court, tí court dẹ̀ dá láre pé ó tún lè gbìyànjú àti tún díje. Òun la fi wípé arákùnrin wa Ayédàtiwa, nígbà tó bá tiẹ̀ lo sáà àkọ́kọ́ ìtàn, ohun tó bá máa ṣẹlẹ̀ ní sáà ẹlẹ́ẹ̀kejì, ẹ jẹ́ ká fi ilẹ̀ fún òfin orílẹ̀-èdè Nàìjíríà àti òfin wa.
Bàbá wo ìṣẹ̀lẹ̀ lè tó wáyé ní àkókò sáà ìṣèjọba ààrẹ john, ìyẹn Ebele Jonathan. Lẹ́yìn tí Ebele Jonathan lọ tán ní àwọn tó wà nílé ìgbìmọ̀ aṣòfin tí wọ́n ṣe iṣẹ́ nílé ìgbìmọ̀ aṣòfin nígbà tí ààrẹ Buhari dé, ni wọ́n gbé òfin kalẹ̀ tí wọ́n sì ṣe àgbéyẹ̀wò rẹ̀ pé àti gómìnà àti ààrẹ, ìbúra wọlé ẹ̀ẹ̀mejì péré ní kálukú wọn gbọ́dọ̀ ní, kò sẹ́ni tí yóò ní ìgbà kẹta.
Ẹ̀ẹ̀mejì la gbọ́dọ̀ ṣe fún wọn.
Nínú àtúnyẹ̀wò àti àlàkalẹ̀ àtúnyẹ̀wò òfin orílẹ̀-èdè Nàìjíríà, tí ẹ gbàgbọ́ wípé kò sí ààyè fún gómìnà Ayédàtiwa láti búra wọlé fún ní ìgbà kẹta?
Ẹ ṣe àdúpẹ́. Pẹ̀lú ohun tẹ́ ẹ sọ, nínú ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà, nígbà tó ń ṣe àtúnyẹ̀wò rẹ̀, lóòótọ́ ló wà níbẹ̀ wípé ayé wọn sọ pé Ayédàtiwa gómìnà o, a nílè búra fún yín lẹ́ẹ̀kẹta o.
Gómìnà àbí ààrẹ o.
Ó wà bẹ́ẹ̀, ṣùgbọ́n lórílẹ̀-èdè Nàìjíríà, àwọn èdè kan ní ilẹ̀ Yorùbá wa ń bíbá ẹni, bí nǹkan bá ṣe wọ́n, béèyàn bá lọ bá wọn wípé "Ah, nǹkan báyìí máa ṣe mí o," tó sọ fún wọn, bóyá lóògùn tó fẹ́ lò fún ẹni yẹn, tó wá mú jáde pé oògùn yìí lọ lò ó, á béèrè lọ́wọ́ olúwa ẹ̀ pé ṣó ṣe é rí. Béèyàn bá ti wá dáhùn pé ó ṣèun rí, ìgbà yẹn náà máa tó gbọ́ oògùn yẹn lọ́wọ́ ènìyàn láti lọ lò ó. Ohun tó ṣẹlẹ̀ sáyédàtiwa, ṣé kò ṣẹlẹ̀ sẹ́nìkan rí? Nígbà tó bá yá, tó bá tó àkókò yẹn, a máa, ṣùgbọ́n òfin orílẹ̀-èdè Nàìjíríà pé gómìnà o, ààrẹ o, a gbọ́dọ̀ ṣèbúra fún yín lẹ́ẹ̀kẹta. Ohun táwa mọ̀ nìyẹn.
Nínú ìṣèjọba eléyìí tí ọmọ tí gómìnà Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà ṣe ní ìpínlẹ̀ Ògùn, ó ní àǹfààní láti ṣe gómìnà lẹ́ẹ̀mélòó, bóyá yẹn ni àwọn èèyàn fẹ́ gùn lé, àmọ́ sáà ti kọjá rẹ̀, òfin tí àti wọ́n ti tún òfin ṣe.
Bẹ́ẹ̀ni.
Ṣé a wàá sọ pé òfin tí a ti tún ṣe, ṣé kò fẹsẹ̀ múlẹ̀ mọ́ ni?
Ẹ ṣe àdúpẹ́. A ò wí pé òfin tá a ti tún ṣe Ìpè kò múlẹ̀ mọ́. Òun náà là ń sọ fún yín pé jẹ́ bí mo yẹn ń sọ, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ń gbọ́ mi, àmọ́ ohun tó máa wù lọ́la, àmọ́ ohun tó máa ṣẹlẹ̀ lọ́la.
Bẹ́ẹ̀ni, kò sẹ́ni.
Bóyá tún di ọ̀la ń sìn, ààrẹ wa Tinubu, ó lóun tó fẹ́ tún òfin yẹn, ó lóun tó fẹ́ tún ṣe.
Ẹ àfihàn lẹ̀ sọ́wọ́ àwọn ọmọ ilé ìgbìmọ̀
aṣòfin ẹ̀, bẹ́ẹ̀ ni, láti ṣe ìdájọ́ ọbẹ̀.
Ó dáa.
Gẹ́gẹ́ bí ìbéèrè tàwa tó ń tà ń bá bọ̀, gómìnà yìí ó ti gbìyànjú, ó ti ń ṣiṣẹ́ ribiribi. Ẹ wo ibi tó ń ṣe bọ̀ láyé ọ̀nà Ọ̀rẹ́ tó ń ló ń bọ̀ ní Àkúrẹ́ yìí, ó pẹ̀lẹ́ ní tó lọ́wọ́ sí náà tí nǹkan yẹn fi ṣeé ṣe.
Àkúrẹ́.
Bákan náà ní orílẹ̀-èdè, ní ìpínlẹ̀ wa tí a wà yìí, àwọn iṣẹ́ kọ̀ọ̀kan tí wọ́n ń ṣe, wọ́n ti gbé ètò kan kalẹ̀ báyìí. Tẹ́lẹ̀, àwọn ọmọ ọ̀dọ́bìnrin ni wọ́n máa ń ṣètọ́jú tẹ́lẹ̀. Ó ti gbé kalẹ̀ báyìí pé ọmọ àwọn ọ̀dọ́kùnrin gan-an, àwọn ọmọdé tó jẹ́ ọmọkùnrin o, ìpè kan tún máa ṣe ìtọ́jú wọn. Ó tún gbètò kan kalẹ̀ láìpẹ́ yìí pé ìlera ọ̀fẹ́ fún gbogbo ọmọ ìpínlẹ̀ Ondo. Wọ́n ti bẹ̀rẹ̀ ní Ìfẹ́dọ̀rẹ̀ ní ọ̀sẹ̀ tó kọjá. Ọ̀fẹ́ ni, èèyàn á lọ fún àyẹ̀wò, oògùn tó bá yẹ kán kó fún wọn kò fún lọ́fẹ̀ẹ́. Á dẹ̀ máa gbé káàkiri gbogbo ìjọba ìbílẹ̀ tí ń bẹ ní Ondo.
Ẹ ṣeun.
Ìyẹn bákan náà. Bákan náà, èyí tó tún ṣe lọ́wọ́lọ́wọ́, ètò ìrìnnà. Ẹ wo shuttle bus tẹ́lẹ̀, àti ẹ̀fàsíkò ìdúpẹ́ lọ́wọ́ Kaftan àti adarí Iléeṣẹ́ Kaftan, àwọn bàbá wa.
Ọkọ̀ tó fi ń kó àwọn ọmọ iléèwé.
Adéwọlé Adébáyọ̀.
Bẹ́ẹ̀ni.
Ó ṣàmì tipátipá, ó jí orílẹ̀, ó jí ìpínlẹ̀ Ondo dìde kúrò nínú oorun.
Bẹ́ẹ̀ ni, a dúpẹ́ lọ́wọ́ wọn torí àrípa àríṣẹ́ tí mọ́tò tó ń gbé kalẹ̀ láti máa kó àwọn ọmọ, àríṣẹ́ tó ṣe náà ní ìpínlẹ̀, ní ìlú wa ní Ondo yìí. Ọlọ́run á máa dúró tì wọ́n.
Àmín.
Bẹ́ẹ̀ náà ni Ayédàtiwa náà, torí tá a bá wo àkókò ọ̀gá rẹ̀, kò sóhun tó ń jẹ́ shuttle bus, ṣùgbọ́n nígbà tóun náà dé, ó wò pé ó yẹ kí a tún jí kínní dìde, ó tún jí dìde náà.
Ẹ ṣeun. A ò ní ṣàì lọ sí ọ̀dọ̀ ààrẹ, bàbá ààrẹ, torí pé kí ni, òun ni gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń wò lẹ́yìn Ọlọ́run báyìí.
Bẹ́ẹ̀ ni o.
Torí pé kí ni, lọ́wọ́lọ́wọ́ báyìí, gẹ́gẹ́ bí ẹ ti sọ àwọn àṣeyọrí tí ẹ là kalẹ̀ tí ìjọba APC ti ṣe láàrin gbùngbùn, pàápàá ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n ti san gbèsè Nàìjíríà tí IMF, tí Nàìjíríà jẹ IMF àti àwọn nǹkan mìíràn. Ṣùgbọ́n kí ló wáá dé tí títa ríro tá a kọlà fún àwọn ọmọ Nàìjíríà tí ò wá tí ì jiná? Torí àwọn ọmọ Nàìjíríà, a ò tí ì rí mùkúndùn ìjọba ìjẹ. Epo sì lọ òkè, kò tí ì síná. Kódà àwọn ilé-iṣẹ́ tí wọ́n ti kógbá sílé ṣáájú ìgbà tí ààrẹ Bọ́lá Tinubu tó gorí àlééfà, a ò tí ì rí kankan tó padà wá. Ìgbà wo làwọn ọmọ Nàìjíríà wà bẹ̀rẹ̀ sí rí àwọn ìmúpadàbọ̀sípò wọ̀nyí?
Ẹ ṣe àdúpẹ́. Ẹ mo fẹ́ kẹ́ mọ̀ wípé kì í ṣòòjọ́ láàbọ̀ ọmọ tó rù. Ọmọ tó bá rù, kì í ṣọjọ́ kan láà fi fún lóúnjẹ tá a fi sanra padà.
Tá a fi yó.
Á gba ọjọ́ díẹ̀ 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 díẹ̀, oṣù díẹ̀ díẹ̀, bóyá ọdún. Ẹ jẹ́ ká kí ààrẹ wa Ahmed Bọ́lá Tinubu. Ìdí tó ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà fi dìbò fúngbà náà ni pé ohun tó ṣe ní ìlú Èkó, àtúntò tó mú bá ìlú Èkó, ó pẹ̀lú ohun tá a fi dìbò fún, tá a dẹ̀ tún fi gbé nínú ẹgbẹ́ wa ńgbà náà. Bó dẹ̀ ṣe wà lọ́wọ́lọ́wọ́ báyìí, a mọ̀ yìí pé pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run, dídùn lọ́sàn á so fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìwọ̀nba ọjọ́ díẹ̀ ló kù. Nígbà tí gbèsè ti kú ò, olótùú, ẹ máa bẹ̀rẹ̀ sí rí àwọn àtúnṣe. Ráìsì tí ń já wálẹ̀ báyìí.
Bẹ́ẹ̀ ni.
Tẹ bá wo àwọn ohun tá à ń jẹ, gbogbo ẹ̀ tí ń wálẹ̀ díẹ̀ díẹ̀. Gbogbo ò lè wálẹ̀ lẹ́ẹ̀kan gbà á, torí kì í ṣe ẹ̀kan náà ló lọ sókè. A máa wálẹ̀ díẹ̀ díẹ̀. Ẹ wo, ẹ sọ́n bíbáyìí náà, àwọn nǹkan tí bàbá yìí bá nílẹ̀, gbogbo ẹ̀ ló ń ṣiṣẹ́ lé lórí. Nígbà tó bá bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ lé lórí, ìgbà tí kọ̀ọ̀kan àti san gbèsè báyìí kúrò. Nígbà tó yọ subsidy, gbogbo wa bẹ̀rẹ̀ sí pariwo, kò yẹ kó yọ ọ́, kò yẹ. Lára owó subsidy tó ń yọ náà fi san gbèsè o. Tó bá yẹ pé wọ́n yìí fi subsidy sílẹ̀ lórí epo, ìgbà tá à ń lo tó ń san subsidy náà lórí epo tẹ́lẹ̀, gbogbo nǹkan wọ́n, epo wọ́n. Ṣùgbọ́n báyìí, a yọ subsidy, a san gbèsè. Subsidy tó ń yọ yìí, a tún máa ní nǹkan tá a máa ṣe. Ẹ wo lẹ́nu ọjọ́ mẹ́ta, ẹ wo Dangote, ó ti ní epo báyìí, ó tún wálẹ̀ díẹ̀díẹ̀.
Díẹ̀díẹ̀ la máa wálẹ̀, olóòtú. Kò lè wálẹ̀ ní ẹ̀ẹ̀kan.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Àkókò nílé gbà wá ju àkókò nílé gbà wá ju báyìí lọ, torí wọ́n ti ń kàn sí mi láti yàrá agbára pé àkókò wa ti tó. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ fún bí ẹ ti wá àyè láti darapọ̀ pẹ̀lú wa lórí ètò yìí. Inú wa dùn lọ́pọ̀lọpọ̀. Ẹ ṣeun. Ẹ bá mi dárúkọ yín fún àwọn aráalé.
Orúkọ tèmi ni gẹ́gẹ́ bí ipò tí àwọn olóòtú fi mí sí, ọlọ́lá jùlọ, Ọlọ́lá Owólabí Raphael, tí gbogbo èèyàn ń pè ní ààrẹ.
Àwa bá yín fi kún pé ọmọ
ààrẹ. Ẹ ṣé, àdúpẹ́. Àtúkọ́ sí aṣọ wa.
Bẹ́ẹ̀ni o.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
Mo tiẹ̀ fẹ́ lè béèrè pé kí ló dé tán fi ń pè yín láàrẹ, àmọ́ àkókò
àti àkókò náà tẹ́ ẹ sọ ní iléèwé náà ti fún wa ní orúkọ, nítorí mo ṣe ààrẹ fún àwọn ọmọ Ẹ̀kímògún nígbà tá a wà nílé ìwé. Orúkọ yẹn ló wá jẹ mọ́ mi lára pé ààrẹ, ààrẹ, ààrẹ títí dòní lónìí.
Olúwa ṣeun. Àzá bá mi dágbére fáwọn aráalé.
Ẹ ṣeun ṣeun gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ tí jẹ̀gbádùn ètò Káàárọ̀ Oòjíire ti òwúrọ̀ yìí. Ẹ ṣeun o, ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, bẹ́ẹ̀ ni etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di láṣẹ lọ́wọ́ Olódùmarè. Ẹ àkókò tí kó wa ní papamọ́ra, a ò ní rí jù báyìí lọ lórí ètò tòwúrọ̀ yìí. Bí ẹ ti mọ̀ náà ó pé orúkọ mi ò yí padà, èmi náà ni ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Olúwaṣeun Azam tí ẹ mọ̀ sí Àánú Olúwaṣeun fún mi. Lẹ́yìn tí ó máa fi di ọ̀la, ire o.
Ẹ ṣeun ṣeun tí ẹ ti bá ní gbẹ́tò fún tòní, ẹ̀yin aráalé. A dúpẹ́ pé ẹ̀yin la máa bá ọ, àwa náà ni ó máa wá. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àlejò wa tó ti darapọ̀ mọ́ wa fún ètò tòní. A sì nígbàgbọ́ wípé lágbára Ọlọ́run, nígbà tá a bá tó pè wọ́n nígbà míì, wọ́n ó tún wá àyè láti darapọ̀ pẹ̀lú wa. Ìpé ìpéjú ṣò ní àlàáfíà wọn ní bàbá bọ́jú tá a bọ́ mú agbọ́n sálẹ̀ ńlá ń parí rẹ̀ sí o. Bọ́kọ̀ bá sì ròkun tó rọ̀ṣà, yóò forí balẹ̀ fún elébùté. Níbi tí àmọ́ ti gé pété fún tòní nìyí. Bímbọ́ Ògúngbè lórúkọ mi. Ǹjẹ́ títí di àkókò míì tí a tún máa pàdé, àdúrà mi ni wípé àánú Ọlọ́run, àlàáfíà rẹ̀, ààbò rẹ̀ àti ìpèsè rẹ̀ kò ní fi wá sílẹ̀. Ẹ ṣeun, ó dìgbà.
Àìrí àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Ojúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi. Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó.